Oscar Badu. Ọmọ ìyá àjẹ́ follow. Sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tó bá mú ẹ kọ̀rọ̀. Sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tó bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Brother, sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tó bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Bọ́ra tó bá jẹ́ nípa ti rap, èmi máa vex. Torí mo mọ̀ pé mo ṣì máa flex. Shout out sáwọn tó máa fún mi ní good address. Mo dúpẹ́ fọlọ́run nítorí pé àwọn ló jẹ́ kí n focus. Ẹ dúró náà, wọ́n sọ wípé wọ́n sọ̀rọ̀. Ẹ fi wọ́n sílẹ̀ kí gbogbo wọn dẹ̀ tún máa sọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé wọ́n mọ̀rọ̀ sọ, wọ́n fẹ́ bá mi kọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún fẹ́ dí mi lọ́wọ́ bí mo ṣe máa lọ́rọ̀. Wọ́n dẹ̀ tún pè mí lọ́mọ aláìgbọràn. Ọmọ tó bá létí kó gbọ́ràn. Nǹkan tó bá focus ní kókó kọ́kọ́. Tí kò bá yẹ ò dẹ̀ lè tún lọ tún kọ́. Kó memorize ẹ̀, kó dẹ̀ tún tún kọ́. Sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Ojú yín ni mo dá mi lójú pójú yín ni mo máa dé bẹ̀. Ẹ dẹ̀ sì máa padà pè mí ní bàbá bẹ̀. Iṣẹ́ ọwọ́ mi ni mo dẹ̀ sì máa jẹ́ ń bẹ̀. Iṣẹ́ rap tí mo gbé lẹ́ṣẹ́ ọwọ́ mi ni ṣùgbọ́n ẹ lè jẹ́ ń bẹ̀. Sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tán bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Brother, sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tán bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Mo ní sórí ń pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tán bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Èmi vex gan-an tó bá wá mi. Brother, tó bá jẹ́ nípa ti rap, wàláì mo lè quit. Torí Olúwa ti fún mi lágbára kí n lè defeat. Mo dẹ̀ sì mọ̀ pé mo dẹ̀ sì máa succeed. Kódà ó ti yé mi pé mi dẹ̀ mọ̀ pé mo ṣì máa succeed. Kékeré lókù tẹ́ fi máa gbórúkọ mi lórí top list. Kò dẹ̀ dìgbà tí bá ṣe burúkú kémi tó débi gíga. Mo máa tẹpá mọ́ struggle kémi dẹ̀ lè ga. Mo máa tẹpá mọ́ rap kí n lè ṣe dáadáa. Lójọ́, èmi máa tayọ lójú àwọn ọmọ ẹ̀dá. Torí ẹ ló jẹ́ pé àti kékeré ní gbogbo nǹkan tí mo ṣe nígbà yẹn mo pátì. Nítorí pé mo tún fẹ́ dúró de poverty. Èmi dẹ̀ fẹ́ dàbí politician ṣùgbọ́n mo fẹ́ bá, èmi dẹ̀ fẹ́ dàbí politician ṣùgbọ́n mo fẹ́ bá, mo dẹ̀ tún fẹ́ bá wọn ní security. Mo dẹ̀ tún fẹ́ bá wọn wà ní any party. Torí mo fẹ́ kọ́ tó máa confuse mi, tó máa di kingdom of God t'Olúwa máa refuse mi. Mo tún fẹ́ pàdánù láyé kí tó wá dọ́run kí tó wá lọ lose ni. Torí ó dá mi lójú pé gbogbo nǹkan ta ní láyé ó dàbí pé a ṣe máa dá sínú refuse ni. Sórí pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tán bá mú ẹ kọ̀rọ̀. Sórí pé báyìí, wọ́n lẹ̀ ń bá mi sọ̀rọ̀. Àwọn eruku yapa wò tán bá mú ẹ kọ̀rọ̀. Èmi vex gan-an tán bá wá mi. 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 Olúwa má jẹ́ ká burú ṣẹlẹ̀. Gbogbo yín pátá ẹ máa bọ́ mi dé ṣẹlẹ̀. Ó dá mi lójú pé rere ṣì máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ máa bá mi, ẹ dẹ̀ máa kí mi pẹ̀lẹ́. Olúwa ti ràn mí lọ́wọ́ láti kékeré, mo ti sáré tẹlifíṣàn. Ẹ dẹ̀ ti mọ̀ wípé máa rí solution. Bàbá lókè Satura Money fún mi ní good position tó dá mi lójú pé máa ní sound education. Ah, àti kékeré mi lèmi ti gbàdúrà k'Olúwa jẹ́ kọ́wọ́ mi dókè. Kémi dàbí David ọmọ Adeleke. Ó yẹ kẹ́dẹ̀ tí mo wọ́ mi ní máa ṣe tókè. Ó yẹ kẹ́dẹ̀ sí mo máa rò pẹ̀lú David ọmọ Adeleke. Ah, Olúwa Satura Money, jọ̀wọ́ wá ràn mí lọ́wọ́ with this money. Wọ́n dẹ̀ mọ̀ kẹ́ni mo, ẹ dẹ̀ sì mọ̀ wípé mo dẹ̀ sì máa dàbí DJ any money. Gbogbo yín pátá lẹ sì máa gé mi tó bá dàrú wípé good morning.